Ìlú tó bá máa ṣiṣẹ́ ẹ, tí security ò bá ti tó bá ti wà òkè, kò ń sọ̀rọ̀ àdúrà. Ìlú yẹn á jẹ́ pé ó gbọ́dọ̀ ní gbogbo ohun tó máa fẹ́ jẹ́ káwọn èèyàn wá sí country yẹn, and that is the reason why everybody fẹ́ wá sí United Kingdom. Ó mọ reason tó ṣe fẹ́ wá sí UK? Because UK ní destination ní colonialism. Àwọn ló colonize ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn náà fẹ́ wá experience báwo ni UK ṣe rí, and these are the many reasons táwa kan ṣe ká láǹfààní láti lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. But ẹni tó ò dé UK rí, tí mo dẹ̀ ń sọ pé UK wá create fáwa o, òun ló ń dá ilé ayé tiwa dúró, òun ló ń fún wa ní setback. Èmi ló ń bá jà, òun bá Koiki Media jà. Ṣé Koiki ni ó ní kébi máa pa yín? Ṣé Koiki Media ló ní kíyà máa jẹ yín? Ṣé Koiki Media ló gbé Fúlàní terrorist wá, àbólóyè Ìgbòho, àbí bàbá Akíntóyè? Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn kó máa ṣe government ààrẹ, but òun bá mi argue. Euston Station ló ń pe bíbà ní station yìí nísìn. Many countries, àtàwọn tó dé, àtàwọn tó ń gbé ní bíbà, àwọn tó ń lọ sí Liverpool, àwọn tó ń lọ sí Crewe, Manchester, Birmingham. Bó ṣe jẹ́ ká connect gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. N tí à ń sọ pé tá a bá gba country wa, a bẹ̀rẹ̀ sí mú development wa, but you apparently àwọn tí à ń ṣàlàyé fún, àwọn sì ń sọ̀rọ̀ ẹ ká lọ dìbò 2027, ẹ lágbára Ọlọ́run Nàìjíríà máa da. Agbára Ọlọ́run kọ́, Nàìjíríà ò lè da fa má máa pọ̀ Ọlọ́run fọlọ́run sílẹ̀. Many reasons tí oríṣiríṣi ìlú ṣòwárí gbogbo àwọn tó ń rí ẹ, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. Nínú wọn báyìí nísìn, English wà nínú wọn, Scottish wà nínú wọn, àwọn ará Wales wà nínú wọn, and they don't agree with each other. Kódà nígbà àwọn míì gan-an bára wọn ṣe, wọ́n wá force wa káwa máa bá Igbo ṣe, ká bá Hausa ṣe, whether we like it or not. Britain ní ẹ lọ́ọ́ máa bára yín ṣe. Ẹ tẹ́ ẹ bá dé agree, ó mọ disaster náà. Disaster náà ni pé olúkàlùkù máa wá máa jẹ́ tiẹ̀ nínú Nàìjíríà, ìlú òfò. Olúkàlùkù kọ̀ máa máa jẹ́ tiẹ̀ ni. Òòrùn tó ń ràn ní bíbáyìí náà ló ń ràn láfíríkà o. But ìwọ náà wò ó, tá a bá ń sọ fún ẹ pé èmi ò ní kó má wá UK o, èmi ò sí lára àwọn tó máa ní kó má wá UK o. Ṣòro àwọn tó ń ya picture náà kàn yẹn nísìn, ó lè jẹ́ South Korea ni wọ́n, ó lè jẹ́ Chinese ni wọ́n, ó lè jẹ́ ọmọ Japan ni wọ́n. Bóyá wọ́n wá kàwé ni, bóyá wọ́n wá ṣe exploration ni, bóyá wọ́n wá fún tourism ni. Báwọn èèyàn náà ṣe máa one unity now. Bí wọ́n ṣe wá ń wo bíbá yìí nísìn, ṣé èèyàn kan lè sọ fún ẹ pé a ti gba country o, ẹ máa jó, ẹ máa yọ̀, tí ẹ dẹ̀ ní any reason láti prove pé ẹ ti gba country yẹn? Ìyẹn la ṣe ń sọ pé ṣọ́ra àwọn tó wà ní abroad ẹ, púpọ̀ nínú wọn, ohun wọn kọ́ wá sílé, but ilé ò ṣe é wá. Tó bá wá sílé, ẹ máa tọrọ owó lọ́wọ́ wọn, ẹ tọrọ bàtà, ẹ tọrọ gbogbo ẹ, ẹ kó ẹ fẹ́ tọrọ pátá di wọn gan. Àwọn kan wá sọ fún yín pé ẹ má worry o, ẹ tún jẹ́ ká lọ dìbò. Àwọn yẹn wà ní UK báyìí o, wọ́n ń gbé ní UK nísìnyí o, wọ́n máa campaign fún Tinubu fún 2027. Àwọn afọkùnmọ́kun tó mọ̀ pé Tinubu ò ní kankan tó lè ṣe ọdún 2 tó ṣe nísìn. Oríṣiríṣi ẹ̀yà tó bá rí wọn, má wo gbogbo wọn bí òyìnbó, gbogbo wọn kì í ṣe òyìnbó. Àwa la dá wọn mọ̀. Ìmí inú wọn, àwọn ọmọ European Union, tó jẹ́ pé àwọn ọmọ ìmí inú àwọn Ukraine, àwọn Scandinavia, but ó mọ̀ lójú tiẹ̀, òyìnbó ní gbogbo wa. Bó ṣe jẹ́ kí Èkìtì ṣe máa rí lójoojúmọ́. Kúrò lọ hospital tí Buhari wà, olórí burúkú bomb bastard, ọmọ Fúlàní ṣé bàbá. Ẹ má bínú, network yẹn ló ń ṣe ségesège, ẹ mọ̀ pé èrò pọ̀ níbà. So mo kí ẹ jàre, sister mi dáadáa, àǹkí grandma. So jẹ́ kéèyàn kan máa fúlẹ̀ pé ẹ lọ máa gbàdúrà, Nàìjíríà máa dá. Ọmọ, irọ́ ló wà ń bẹ̀ o. Torí gbogbo àwọn tó bá ti sọ fún ẹ pé ẹ lọ máa gbàdúrà, Nàìjíríà máa dá yẹn, forget ẹ, irọ́ ló wà níbẹ̀.
Gbogbo tó ń wò yìí ẹ kò ń ṣe tí kò possible. Ó possible lọ́dọ̀ tiwa náà. Wọ́n ò fẹ́ jẹ́ kó ṣeé ṣe ní ìwèrè olóṣèlú ẹ kò believe àbí Koiki Media. O mọ̀ tó ń pè ní bringing the world closer to your door. Ẹyẹ léyìí nísìn ẹ n tó máa jẹ, Ọlọ́run ti mọ̀. Bọ́ fún lóúnjẹ, bọ́ fún lóúnjẹ bọ́ lọ́dọ̀ tiwa nísìn, ẹ̀yin òró oúnjẹ jẹ, anílẹ̀ rẹpẹtẹ, ilẹ̀ sùn lọ fún wa, àárín kankan fi ṣe, ìyá wa ń jẹ. Ó dáa, kí ni solution? Ẹ jẹ́ ká fún Tinubu láàyè kí Tinubu ṣe ọmọ lódò ọdẹ, ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Jẹ́ yọ glasses mi kò lè rí mi dáadáa, torí glasses á máa deceive ojú èèyàn. À ń pariwo lójoojúmọ́, à ń fohùn síta. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ ká jọ support kí gbogbo wa jọ dá dúró. Ṣé mi nìkan ni máa gbádùn ẹ̀ tá a bá dá dúró? Ṣé family mi nìkan ló máa gbádùn ẹ̀? Ìbéèrè tí mò ń bi ẹ́ nìyẹn o. Ṣé family tèmi nìkan ló máa gbádùn ẹ̀? 27 years ni mo ti gbé nílùú yìí, ìlú tó ń wò yìí, ìlú tó ń tí mo wà nínú ẹ̀ yìí. 20, ọmọ tó ń pè ní 27 years, one, two, three, four, five, nine. Ṣẹ̀yìn èèyàn wa, èmi ń bá tèmi lọ nìyẹn. Ìwọ ló kù sí lọ́wọ́. Tó bá sọ pé ó ti yá, èmi tún padà bọ̀ ńlé. But for now, mo wà London, mo ń jẹ́ tọ̀ìtọ̀ì. London la wà sórí bus garage wa, a kì í náyàn lẹ́gbàá bíbà. Ló ń jẹ́ káwọn olóṣèlú, àwọn tó yẹ pé ayé wọn ti bàjẹ́, sórí pé kò ságbèrò ní bíbà, o ò lè rí agbèrò torí gbogbo àwọn bọ́ọ̀sì yìí ẹ̀ ó ń wà control under TfL. Mo ti ṣàlàyé fún ẹ bẹ́ẹ̀ rí. TfL ló ń control gbogbo ẹ̀. Àwọn ló ń pawó wọlé wá fún TfL. Iṣẹ́ tiwọn ni pé kó drive, kó dẹ̀ sanwó fún wọn. Bọ̀ lọ́dọ̀ tiwa, wọ́n gbé public transport, wọ́n gbé lé àwọn union. Àwọn yẹn wá ń ṣe tó bí orílẹ̀-èdè. Àwọn tó ń pè ní Scottish people, àwọn náà fẹ́ ní country tiwọn. Government ò pa wọ́n nígbà tó ń ṣe pé agbébọn. À ń ṣe ní peace, à ń engage àwọn èèyàn, àwọn diaspora. Àwọn yẹn náà wọ́n fẹ́ Yorùbá nation, ah, fẹ́ Yorùbá nation. Àwọn tó náà wọ́n fẹ́ Yorùbá nation torí àwọn ti wà ní safe place. Kódà tó o bá níwèé nílùú yìí, o sì better ju ẹni tó wà Nàìjíríà lọ. Tó o bá níwèé, o sì better ju ẹni tí ó wà Nàìjíríà lọ. But we tell lies to ourselves. Fake diaspora tí àwa ń pariwo pé ìran wa wà nínú danger, torí pé ẹ̀yin wà ní comfort zone, ẹ̀yin lè mú owó wọlé. Bó o ṣiṣẹ́ nílùú igan, tó bá mọ owó ẹ, wàá sì jẹ oúnjẹ mẹ́ta ní 7 days. But irọ́, wọ́n máa ń sọ fáwa pé Nàìjíríà sì máa dá o, ẹ má worry, Nàìjíríà sì máa dá, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ó ń bọ̀ wá dá lóòótọ́. Ọdún tó máa dá yẹn, ẹ wàá ti darúgbó, torí pé tó bá follow ní tí David Lammy sọ, David Lammy ní Nàìjíríà máa dá o, but ẹ máa ṣe sùúrù gan-an ni o. Àbọ̀rọ̀ mò yẹ nísìn, ẹ máa ṣe sùúrù, sùúrù tó lọ́jọ́. So àwa ń sọ fún yín pé 5 years nísìn láti ń bá campaign yìí bọ̀, pé kò sí nǹkan kan tí Nàìjíríà tó fẹ́ mú jáde ju ìbànújẹ́ ayé àtọ̀run. But nítorí pé táwọn tó máa ń ṣe service bá ti sọ fún yín pé pàtẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dayọ̀ o, a ó ṣe o, Olúwa máa ṣeun. Máa wo London, máa wo London. O ṣáà tí ní visa tó fẹ́ fi wọlé, ẹ sì máa wo London, máa wo London bó ṣe rí. Lọ́lọ́run bá ti wá fún ẹ ní visa tó máa fi wọlé, ò ní máa wo London mọ́ ní orí Koiki Media. Ìwọ náà máa wà ní London. Bẹ́ẹ̀ ni ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Mú kí yín, ẹ̀yin èèyàn wa. Don't be deceived by the criminal politicians. They are all bunch of the same and they are not ready to give up. Olóṣèlú ò ní fẹ́ jẹ́ kí a gba country, because tó bá ti wà nínú country tó ń ṣiṣẹ́, àbọ̀rọ̀ mòye nísìn, O ò ní máa tọrọ oúnjẹ, o ò ní máa tọrọ epo, ìwọ náà lówó lọ́wọ́ bí àwọn mothers wa, àwọn sisters wa. But o ò fẹ́ accept òtítọ́, o fẹ́ believe olóṣèlú against Bàbá Akíntóyè. Ṣé o rò pé Bàbá Akíntóyè mọ tó ń ṣe ni? Bàbá Akíntóyè mọ tó ń ṣe. Bàbá Akíntóyè mọ̀ pé tá a bá dá dúró, a lot of people will be better off. Bàbá yẹn mọ̀ pé a lot of people will be better off, but olóṣèlú wa sọ pé, "No, no, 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 Bàbá Akíntóyè, don't do that. Má làwọn èèyàn lójú náà. Bàbá, kí ló fẹ́ làwọn èèyàn lójú fún? Ṣé o mọ̀ pé tó bá ti làwọn lójú, ta la máa máa ránṣẹ́?" Ṣé wọ́n mọ̀ pé ní tó olóṣèlú ń ṣe nìyẹn? Wọ́n wá ń parọ́ fún every goddamn person. Olóṣèlú kẹrẹ àtayébáyé, irọ́ ti báyé wọn jẹ́. Wọ́n fún yín ní false hope. Mo kẹ́yìn yẹn wa. They are telling you that one day things will be better, one day things will be better, and that is why we are saying let us ask for our right to self-determination. Camden ní àdúgbò tá a wà yìí, local government kan nìyẹn. Ìwọ náà máa wo local government yẹn o, kó bá máa fi compare local government yẹn ní Ìlaró, ní Ifọ̀, ní Ojú Ẹlẹ́gba, ní Òṣòdì, ní Mushin. Bẹ́ẹ̀ ni Gani Olóyèdè, Nigeria is a criminal name. Let us exit now for a peace so that we can live a better life. Look at it. Look at all the areas. This is what I showed you for 4 years or 3 years before Tinubu came to power, in the hope that you will not vote for Tinubu. But those in the UK are telling you, "Jagaban, say Baba, say Buhari, Jagaban." Say Buhari now is bedridden in the clinic in London. I've showed you the video. Are you still going to support another election in 2027? Or are you start going to campaign? Ṣé wọn náà máa bẹ̀rẹ̀ sí campaign? Ṣé orí gbogbo mọ́tò tó ń rí ẹ ò nídìí owó tó pọ̀ láti fi rà á? Tó bá níṣẹ́ tó da lọ́wọ́, wàá gbé mọ́tò tó da. Tó bá ti níṣẹ́ sórí, driver tó ń wa DHL yìí, ó ní right láti gun Range Rover. Kò ní láti lọ gé orí èèyàn láti lọ fi ṣògùn owó, because ó kàn máa lọ sọ fún wọn pé òun níṣẹ́ lọ́wọ́ o. Wàá dẹ̀ wo pay slip ẹ̀, lóòótọ́ pé ó níṣẹ́, wàá dẹ̀ gbé mọ́tò fún a máa sanwó ní every month, èyí tí wọ́n bá feel pé ó value láti gbé mọ́tò fún. Camden ló ń pe bíbà. Tí Ṣeun Kútì bá wá nísìn, ibi tó ti máa wá ń play, òun ló ń pè ní Kókó. Sórí Kókó yẹn, òun ló wà lókè yẹn. Táwọn yẹn bá wá sí bíbà, wọ́n máa parọ́ fún yín àwa kìíní kan, instead of every one of us to support the dissolution of one Nigeria. So that is Kókó yẹn is where a lot of artists come to play. So we are currently in Camden. So èmi kàn ní kí n kàn tún fún yín ní view. Mo kí bàbá Ọlọ́run iwájú. Nigeria is the headquarter of criminal. You're right. And until our people rise up together, olóyè nìkan ò lè dá ṣe, Bàbá Akíntóyè ò lè dá ṣe, Koiki Media ò lè dá ṣe. We must all rise simultaneously together to defeat the criminal politicians so that we can have a future. There is no future under the current Nigeria, regardless of whether it's Tinubu, whether it's Buhari, whether it's Peter Obi or Atiku. The union is not working. The union failed many times before Britain forces. Ṣorí pé àwọn èèyàn ti fẹ́ wọlé. This is called Coco, you can see it. Ṣé wọn náà rí? This is where people come in and have fun and enjoy themselves. Sorry, kò sí ìtò kan ọmọ Britain, kò sí Saturday, kò sí Sunday, wọ́n ń ṣe fàájì lọ́n tí wọ́n ní. Àwọn míì purpose fi wá fún holiday sí UK nìyẹn. So ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí, mo rọ̀ wá. Eléyìí tí bàbá Akíntóyè ní ká máa ṣe lọ, ẹ jẹ́ ká intensify lé. Ẹ ṣé gan ìyá wa Mary, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin grandma. Mo kí gbogbo ẹ̀yin alátìlẹ́yìn Yorùbá Nation. Without you, it would have been very difficult, because prayer tí wọ́n ní pé kí Yorùbá Nation kó má come into existence anymore.
Gbígbà pé ká ti wà tired, kó ti sú wa, ká má ṣe mọ́. These are the prayers of some people, but they failed because somebody like us and many of our media and Baba Roli Tenten wà lórí program nísìnyí. We are not gonna give up until our demands are met. The Scottish people are doing the same thing. Bẹ́ẹ̀ni, our eyes are open. I just came back from Africa. Mo rí ìyà táwọn èèyàn ń jẹ nílé, kò ṣe máa sọ rárá. So ẹ̀yin tẹ́ wà ní diaspora, mo bẹ̀ yín, mo rọ̀ yín, a ní kẹ́ má support Tinubu, but the problem is what happened after 2031 tí Tinubu bá tún lọ ṣe tán. Ẹ wo gbogbo ìjà tó ń lọ ní, how terrorists continue to massacre. I was asking the British Prime Minister, he couldn't answer me. So let me put it back quickly. Mo fẹ́ kẹ́ máa wo London at exactly 5 p.m. local time kan náà ni wá, is the same time with Yoruba land, so it's exactly 1700 hours. Ní aago 5 òun ni ó fẹ́ lọ lù, ó kù ìṣẹ́jú 5. Ẹ dìde, ẹ̀yin èèyàn wa ní Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ ń sọ pé ó ti sú yín, tẹ́yin bá ń sọ pé ó sú yín, kí ni kí bàbá tí kò yìí ṣe? Kí ni kólóyè ọmọdé yẹmọ ṣe? Kí ni kí àwa tó kù náà ṣe? Gbogbo wa ò lè give up. Ẹ ṣe, Grandma Comfort Àánú Olúwapọ̀, mo kí yín mà. Mo kí àwọn tí wọ́n ń kí wa náà pé ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì. Ẹ má wàá gbàgbé, owó ní iléeṣẹ́ yìí need. Ẹ support wa pẹ̀lú gbogbo resources tẹ́ bá ní. A sì need many many gadgets. Àwọn phones wa, ó yẹ kí n ti upgrade ẹ̀. Ẹ rí i pé wọ́n ń struggle láti ṣe broadcast. Àwọn nǹkan kan ṣì wà tá a máa ṣe máa lò, tá a máa sanwó fún. Ẹ fún wa ní funding. Mo kí ní Benin Republic. Mo pàdé èèyàn kan lénìí, mo tẹ̀rù pọ̀ ọmọ Yorùbá ni, ó ní, "No, I'm from Gambia." Shout out to all those in Gambia, Uganda, Ghana, Cote d'Ivoire tó kì í ṣọmọ Yorùbá and they're following Koiki Media. Ẹni ẹ̀rí mi báwo ni, "Good morning, Mr. Koiki Media." Thank you so much and we love you. We appreciate every single one of you. So we can never be tired. What God cannot do does not exist. Mr. Raymond King Ọláṣẹ́bìkan, thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Let us continue to tell those that are not fully aware of what we are doing pé kò ń ṣe ìjà là ń bá bọ̀ o. Ìta ń fẹ́ ni pé we want a peaceful exit, but I know that ó máa difficult because kò kó ọbẹ̀ wọn ni gbogbo tí mo jẹ lẹ́nìí. I have 15% battery left and I need to come off now. Mo gbómi kúrò nílé, mo ṣe sandwich, mo mú plantain crisps, and this is 5 o'clock. Mo dẹ̀ ti kúrò nílé láti 7 a.m. Tí bá délé ni mo ṣẹ̀ máa lọ jẹ oúnjẹ gidi. Àbọ̀rọ̀ mọ̀ye yín nísìn, ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa wá níbí báyìí. N tí brain yìí ń rò ó ti pọ̀ ju ọ̀rọ̀ ebi lọ. I worked in the hospitality industry for more than 15 years. I would love to have a Yoruba country where we can bring in tourism that can have a big impact on our lives. I'm sure many people have different things that you want to do as well. But tá a bá drag ẹ̀, tá à ń drag ẹ̀, tá à ń drag ẹ̀, ó máa pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Ẹ jẹ́ ká pull together in one union and force Nigeria to dissolve. I have to go now because battery phone yìí ara ń tàn sọ nìyẹn. Ẹ fún wa lówó ká lè upgrade àwọn phones mi. All these phones are weak now. Kò ṣiṣẹ́ tí mo fẹ́ kó ṣe mọ́. Wọ́n ti pẹ́, wọ́n ti darúgbó. Media máa upgrade sí ti gbàláyé ni, kò ń ṣe kíyàn máa lo nǹkan 2018 nígbà tá a ti wà ní 2025. Yàtọ̀ sí fóònù ẹyọ kan tá a ní tó gbádùn, yìí tó kù wọ́n struggle ni. Tabarẹ́ni tó fẹ́ ra fóònù Samsung S24, S23, ẹ fún wa. Tẹ bá ní second hand tó da, ẹ send ẹ̀ sí wa. Tẹ bá lè fún wa lówó. All these are what makes the work quicker and to do. Látàárọ̀ ibi tí mo jókòó sí, mò ń charge fóònù ni. Kò pẹ̀lú ẹ̀ náà, ó tún sọ fún mi nísìnyí pé battery ti weak. I've been sitting down for like almost an hour charging the phone, updating. So media need owó. Tabaréyàn 100 tó bá fún wa ní 20 20 pounds, a sọ pé kẹ́ fún wa lówó lánàá, èèyàn mẹ́ta péré ló send owó sí wa. It's okay, àní jẹ́ kí yẹn kó sú wa. Àwọn ẹlòmíràn rò pé, ah, tàbá send owó sí, Kí àwọn tá a máa send owó sí nílé ńkọ́? Media yìí ló fẹ́ gbé àwọn èèyàn dìde nílé. Àwọn èèyàn ti sùn gan, so that ká lè dé gbogbo ibi tí ó yẹ ká dé. Àwọn nǹkan míì wà lè sọ lórí social media, àwọn nǹkan tá a fẹ́ ṣe. Àti send ẹrù lọ́lé nísìnyí, a máa nídòwó láti fi gbà. Luggage mẹ́ta ni mo send bí ṣe dé. Màá send picture ẹ̀ later sórí social media. Ẹrù yẹn máa délé láìpẹ́ yìí, owó la máa fi gbà nínú ẹ̀. Gbogbo flag tó kù ní UK, ẹ jọ, ẹni tó bá mú 25 meter flag wa tẹ́ gbé dání sọ́wọ́, kò make sense. I need the flag yìí. Ẹ rántí 25 meters yẹn, méjì là ń wá. Àmọ́bi tí ọwọ́ ẹni tó tọ́jú ẹ̀ pamọ́, a lè ní ẹ jí. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe, ẹ lè fi lọ gbowó ní GT Bank. Whoever has the flag tó wà lọ́wọ́ ẹ, bóyá ẹ rántí mọ́, ẹ dì síbì kan, ẹ contact wa ká lè gbà. Á need ẹ. 25 meters yẹn, méjì là ń wá, àmọ́bi tó wà. So whoever has it, let me know. So thank you so much. I have to go now so that kí n lè láǹfààní kọ fóònù kan la fi ń ṣe broadcast, ta fi ń ṣe connection. My other phone, wọ́n ti disconnect ìgbà tí màá fi dé láti Africa. Wọ́n ní mo jẹ £84. Èmi ò rẹ̀ tí £84 tí máa fún wọn. These are the reason why we are saying ẹ support the media. Ẹ mo mọ̀ pé fẹ́ kó sú wa, but kò lè sú àwa níbi táwa dé yìí after 5 years. Àbá Akíntóyè gan ni kò sú àwọn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Adélẹ̀ lérí o, àníṣe lásán o. God bless you, God bless us. Má jẹ́ kẹ́ni tó wà l'abroad sọ fún ẹ pé Nàìjíríà máa dá o. Sọ fún ẹ pé kó padà wálé. Ó yẹ nísìn ẹ̀hẹ́n tó bá ti sọ bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Shout out.